Rámọ́, tí mo ti lọ ọ̀sẹ̀ 2 pẹ̀lú ẹ, kí ló tún fẹ́ kọ́ lọ́hún ṣe fún ẹ? Má jẹ́ mi tán lẹ́ẹ̀kan náà, wà á má jẹ́ díẹ̀díẹ̀ ni.
Wọn ọ̀sẹ̀ 2 ò tó mi jàre.
Ah, Rámọ́, ó dáa, má bínú, màá wá pẹ̀ lórí àgbo à conclude ẹ̀ gbogbo bàbá yìí fẹ́ ṣe àríbí gbèsè.
Wọ́n má jẹ́ ká conclude kankan, ìwọ ni kò sọjọ́ tó dà báyìí fún mi.
Ó dáa, má bóyá tó bá dọ̀rọ̀ tún la ríra.
Ọ̀túnla.
Ẹ.
Ọ̀túnla.
Ẹ.
Ọ̀túnla ti pẹ́ jù jàre. Ìwé òun náà ló ń gbọ̀n, ló ń gbọ̀n lókè, ló ń gbọ̀n sáré. Àkúmọ̀ bóyá ọ̀dọ̀ obìnrin mi ló ń lọ.
Èmi? Èmi à lọ sọ́dọ̀ obìnrin mi?
Yóò ṣe lè lọ.
Rámọ́, tó o mọ iye ara ẹ rárá o. Jọ, torí Ọlọ́run, sọ fún mi, kí ni mo fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún mi? Kò sí ohun tí mo fẹ́ tó fún mi. Tí n bá fẹ́ lẹ́lẹ́yìn, wàá gà fún mi. Tí n bá fẹ́ níwájú, wàá látán. Tí n bá gbèsè ẹlẹ́nu, wàá hàn. Kí ni mo tún wá ń wá? Ẹ́ àmọ́ sísọ̀fù àsísọ̀fù sẹ́.
Mo ti gbọ́.
Bó ṣe ń ṣe yìí.
Mi fẹ́ kó lọ.
Ah, tá a bá wọlé, tí n bá bẹ̀rẹ̀, mi ò ní wá bọ̀rọ̀ o.
Ó yá, ká wọlé ńgbà náà.
Ah, irọ́. Àmọ́ sísọ̀fù ṣùgbọ́n.